Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Wà lórun fìdè sánmà, àṣẹ Olúwa mi ló mẹ́ta. Ọlọ́run tó ní wá wá fún wa wí, sàtíyà tó lọ́rọ̀ ayọ̀ǹda ọ̀rọ̀ máa jẹ́ ẹ̀ka ṣìwí ká ẹ̀ máa ṣì. Ọlọ́run tó ní wá sádìyẹ, ilé ayé kún fún dàrúdàpọ̀, kọ́lọ́hún kò là wá.
Kó tún láàjọ wá.
Ọmọ akéwògbẹ̀rù àyè fẹ́ gbọ̀yìn ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè, kọ́lọ́hún kò bùn kó tún bá wa ọmọ. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo tún dé.
أدام الله حياتكم.
Kí ni tí mo bá dé lọ́jọ́ ìní? Dákun má ṣe pé fẹ́nìyàn nítorí Ọlọ́run.
Nítorí Ọlọ́run.
Dákun má ṣe pé fẹ́nìyàn o nítorí Ọlọ́run.
Nítorí Ọlọ́run.
Ẹni bá ń ṣe pé fún ẹ̀dá, àṣírí rẹ̀ ò ní bò ó. Dákun má ṣe pé fẹ́nìyàn nítorí Ọlọ́run.
Ṣùgbọ́n dákun máa ṣe pé
Fẹ́nìyàn nítorí Ọlọ́run. Dákun má ṣe pé fẹ́nìyàn o nítorí Ọlọ́run. Ẹni bá ń ṣe pé fún ẹ̀dá, àṣírí rẹ̀ ò ní bò ó.
Má ṣe
pé fẹ́nìyàn nítorí Ọlọ́run.
Ọba tó dáyé àtọ̀run, Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Allah.
Nínú ìran tí mo mọ̀ láyé tó jẹ́ pé èpè dìran lórúkọ wọn, ìran Yorùbá jẹ́ kan.
Allah.
Àti kékeré, bó ṣe jẹ́ pé àti kékeré ni mùsùlùmí ti kọ́ mẹ́ ní kéwú ní Yorùbá ní àti kékeré ni mùsùlùmí ti kọ́ mẹ́ lásọ̀ kéwú ni wọ́n ń sọ tí ó máa wí jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, àti kékeré náà ti ń kọ́ mọ́. Bẹ́ẹ̀ ni Yorùbá ń kọ́ ọmọ wọn ní èpè láti kékeré. Bó o ló ṣe jẹ́ bẹ́ẹ̀, ó ṣòro kí Yorùbá ó tó fẹ́ tírèèni ọmọ kọ́ má fẹ́ pè tírèèni ẹ̀.
Allah.
Bọ́ bá fẹ́ pè díẹ̀ tọ́jú ọmọ, yóò fi èébú díẹ̀ tọ́jú ẹ̀. Tí wọ́n bá fẹ́ correct ọmọ, èpè àti èébú ni. Gbójú ẹ̀ síbi òròjú ẹ̀ kàńtà, ọ̀yá mú kọ́ọ̀pù yẹn wá, ó ń ṣe bí arìndìn. Wọ́n ń tírèèni ẹ̀ léèbú díẹ̀ díẹ̀. Kò ní dáfa lè bàbá ẹ̀. Ìran Yorùbá, wọ́n fẹ́ pè sẹ́yìn ni ọmọ yẹn ó dàgbà lórí èébú, yóò dàgbà lórí èpè. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, nínú nǹkan tí kì í jẹ́ kí ìran tí wọ́n ó tètè gòkè àgbà, kì í jẹ́ káwọn ìlú kan ó tètè rọ́nà lọ láyé, èpè ni. Tépè bá ti pọ̀ nínú ayé ẹ̀dá, wàláyé àdánwò ni ó gbẹ̀yìn ẹ̀.
Allah.
A gbọ́ nínú àkọsílẹ̀, wọ́n ní Anabi Musa alayhi salam, òun ló lọ bá Ọlọ́run. Ọlọ́run wá fi nǹkan kan hàn án gẹ́gẹ́ bó ṣe jẹ́ pọ́lọ́ máa ń fi àwọn àmì oríṣiríṣi àwọn ànábì rẹ̀. Ó wá gbọ́ tọ́lọ́ ní òun nìkan lọ pa odidi ìlú kan run. Ha, Olúwa mi, odidi ìlú ti jẹ́ tó fẹ́ parun? Àwọn màláìka bá dìde, wọ́n lọ pàlú yẹn run. Wọ́n dé ìlú yẹn, wọ́n bá àwọn èèyàn tí ń kírun, wọ́n bá àwọn kan tí ń gbààwẹ̀, wọ́n bá àwọn kan tí ń gbé Ọlọ́run lóhùn rárá, àwọn kan ń yọ zàká. Gbogbo ntọ́lọ̀ ni wọ́n ṣe ni wọ́n ṣe, àmọ́ wọn ò lè kó àṣì Ọlọ́run. Wọ́n pàlú yẹn rẹ́ láì kú ẹnìkan.
Allah.
Wọ́n á padà sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á nírè Ọlọ́run wa, a lè bí ẹlẹ́jọ́, àmọ́ ká lè kẹ́kọ̀ọ́, kí nìdí tó fi pa àwọn èèyàn yìí? Ọlọ́run níbẹ̀ ni èpè ti pọ̀ jù. Àwọn tí wọ́n jára àlú yẹn, gbogbo gbèsè bí wọ́n ṣe ń sin lọ́hùn tó, èpè ọ̀jẹ́ kájú àwọn ọgbà.
Allah.
Gbogbo ẹni tí bá ti ń ṣépè, such a person is inviting destruction into his life.
Allah.
Tó o bá ń ṣépè fún yàn, ó ń fi ẹnu ju àwọn nǹkan kan sínú ìgbésí ayé ẹlòmíì ni. Ìpè ṣiṣẹ́ àdánwò tó ga nílẹ̀ Yorùbá. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo wo orí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ kan, wọ́n wá kọ síbẹ̀ sí wípé some misconception about Yorùbás, ètò túmọ̀ sí pé àwọn àsìgbọ́ ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sì gbọ́ nípa ìran Yorùbá.
Ni wọ́n fẹ́ sọ yìí.
Allah.
Wọ́n wá kọ́ ó fẹ́ tó 20, àmọ́ àwọn eléyìí tí mo rí mú ń bẹ̀ ni mo fẹ́ wí. Àkọ́kọ́, wọn ní ìran Yorùbá tẹ́ wí yẹn, ìran Yorùbá, lára àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀, wọ́n ní Yorùbá òjò ni wá. Sójó ní Yorùbá lóòótọ́? Wọ́n ní Yorùbá lè fẹnu yaran sọ bẹ́ẹ̀. Tí Yorùbá bá halẹ̀ báyìí, àìmí tí máa yọ̀gò ó mọ̀ mí ni ó ṣe kíní kan ni lórí asán. Tó bá gbọ́ tẹ́nìkan fọ́ létí látẹ̀yìn, àti bàtà àti fìlà, kò ní mọ ibi tó kò sí.
Allah.
Wọ́n ní Yorùbá, wọ́n ní bí wọ́n ṣe rí nu. Mo wò ó, mo rí i pé ó jọ ni, kò rí bẹ́ẹ̀. Ó tún tẹ̀síwájú, ó níran Yorùbá ti wà tún la òdùjù àláṣìírí kankan, ìta gbangba ní gbogbo ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá. Báwọn ọ̀ràn yòókù tí wọ́n bá ń plan lábẹ́nú, bí Yorùbá ọba plan, orí afẹ́fẹ́ lẹ́ẹ̀tì kọ́kọ́ gbọ́. Ẹni wọ́n bá sọ̀rọ̀ lójú ẹ̀, òun ní ọ̀ta gbogbo ọ̀rọ̀ yẹn síta. Ìran Yorùbá la fi dá.
Allah.
Ó tún tẹ̀síwájú, ó ní ìran Yorùbá, wọ́n fẹ́ràn kan mọ́, wọ́n lè yá owó nítorí pé wọ́n fẹ́ ṣe business, àmọ́ Yorùbá lè yáwó nítorí pé ó fẹ́ ṣe ìnáwó. Yorùbá lè lọ bọ́rọ̀ owó gidi nítorí pé ó fẹ́ gbádùn ṣẹ́jú kan.
Allah.
Mo tún fọwọ́ wé fún ẹ, mo nírọ́ ló pa, ó jọ bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀. Wọ́n níran Yorùbá, ẹ lọ Google ẹ̀ kẹ́rì misconception about Yorùbá race. Wọ́n níran Yorùbá, wọ́n ní wọn ní respect fọba wọn. Mo wo ó, mo tún wo ó lọ. Lóòótọ́, a máa ń fẹ́ pè díẹ̀díẹ̀ ránṣẹ́ sáwọn ọba wa. Majority àwọn tẹ́ ń bẹ lórí afẹ́fẹ́, àwọn èpè ọlọ́fọ̀ ọ̀rọ̀, èpè wẹ́rẹ́wẹ́rẹ́, a máa ń jù sáwọn ọba lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Allah.
Ọlọ́run pé káwọ́ sínú wọn. Mo tún rí, mo tún wò ó pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Ó tún tẹ̀síwájú, ó níran Yorùbá tẹ́ rí yẹn, wọ́n mọ value language wọn. Àwọn aráàlú mi bíi Brazil, wọ́n ka èdè Yorùbá kún bí ìgbà tí wọ́n ka èdè tí wọ́n kún ni. Àmẹ́dẹ̀ Yorùbá ọjọ́ Yorùbá lójú, òyìnbó lọ́jọ́ wọn lójú. Mo wò ó pé kínní yìí máa jọ bẹ́ẹ̀ lóòótọ́. Àìmọye ọmọ Yorùbá ni ọmọ gbọ́ Yorùbá mọ́, tó jẹ́ pé òyìnbó nìkan ló gbọ́.
Allah.
Báwùsá bá lọ, tó bá lọ US, tó bá lọ China, tó bá lọ Europe, bó ṣe lè wù kó pẹ́ńbẹ̀ tó, ọmọ rẹ̀ kò ní sọ èdè míì tó ju èdè Haúsá lọ.
Allah.
Yorùbá ló ka èdè elédè kún. Any society, any ìlú, any community tó bá fẹ́ great, èdè wọn ni wọ́n kọ́kọ́ mú ní kókó. Ẹ lọ wo Kenya, bí wọ́n ṣe kéré mọ́ níbà, èdè wọn, official language wọn, èdè wọn ni kán tó máa sòyìnbó. Ẹ lọ wo Ethiopia, èdè wọn jọ wọn lójú. Àwọn ìlú tí wọn ò tó Nàìjíríà. Ìran Yorùbá, níjọ́ wo lèdè wa tó fẹ́ jọ wá lójú? Mo rí pó jọra wọn 50%, àmọ́ kò tí ì rọ́nà lọ. Mo tún tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share lecture yìí jìnnà, ẹ share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ like, ẹ love, ẹ comment. Ọba mi ò da oore bò yín nígbà ìmọ̀ye. Ọba tún tẹ̀síwájú, ó láwọn Yorùbá tẹ́ rí yẹn, wọ́n fẹ́ràn láti máa fẹnu bà yé ara wọn jẹ́. Ẹni ọba ga nínú ìran wọn làwọn fẹnu yẹ̀yẹ́. Ẹni tíran Ìgbò bá ń pè léèyàn nínú ìran wọn, tíran Haúsá ń pè léèyàn nínú ìran wọn, lọ́dọ̀ Yorùbá, ẹnu ni wọ́n fi tíà rẹ̀.
Allah.
Mo rí i pé eléyìí jọra wọn díẹ̀. Kò sí ìran tí ò láwọn ọmọ tí wọ́n jẹ́ lẹ́nu, àmọ́ tí ilẹ̀ Yorùbá yìí burúkú jù.
Allah.
Gbogbo ntọ́ bá ti ga nínú ìran wa, ẹ dákun, ibo la ti fẹ́ rẹ́ni tó perfect láyé? Ta lẹni náà tó perfect? Màláìka ò ní sọ̀kalẹ̀ wá bá wa gbáyé. Àwa tá a da láàrin ara wa yìí iná láàjọ gbáyé. Mo bá tó tẹ̀síwájú, ó níran Yorùbá tẹ́ rí yẹn, wọ́n fẹ́ràn èébú, wọ́n fẹ́ràn èpè. Mo ní àhán, ah, you are now talking.
Now you are talking.
Ọ̀sẹ̀ débi tá ń lọ ní òdodo lẹ́tọ̀ ọ̀sẹ̀ wí yìí tí wọ́n bá ń pẹ́ fẹ́ pè bí ìran Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Àfààní wa alam bí anna diyara lè alifina tura balakiya masikanan lilibumi wa rọ̀kàmí balakiya masikanan
Lilibuumi warahami.
Àfààní wa alam, ẹ lọ́ọ́ mọ̀.
Alam
bí anna diyari
Bí anna diyara lè alifina tura, ẹ lọ́ọ́ mọ̀, gbogbo ilé tí wọn bá ti ṣépè láyé, ọ̀dẹ̀dẹ̀ tí wọn ti ṣépè, community tí wọn ti ṣépè, àfàlẹ́ padà rí káyìn, ẹ padà rí nígbẹ̀yìn ọ̀rọ̀, ẹ padà rí wípé irú àdúgbò bẹ́ẹ̀ yóò dilé tó jẹ́ pé kò ní sèèyàn bẹ̀ mọ́, ibẹ̀ ó da orúkọ yìí ni. Àwọn ẹyẹ òwìwí ni wọ́n padà máa gbé bẹ̀, àwọn ẹyẹ kánnakánná ni wọ́n padà máa gbé bẹ̀, nítorí tí ń jẹ́ èpè Àdánwò ni ìran Yorùbá. Ọjọ́ wo la tó fẹ́ ronú káyé fèpè sinra wa? Ìran Yorùbá, bọ́mọ Ìgbò bá fẹ́ bú Yorùbá, nítorí yá sí lẹ́nu láti fi bú Yorùbá ni olórí burúkú, olòṣì, olòṣì, olòṣì. Wọ́n ti mọ̀ pé Yorùbá ló léyìn. Yorùbá ló ní kò dẹ̀ ní dáa fún tọ̀, kò dẹ̀ ní dáa fẹ́ni tó sọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ tí ò tí ì nítumọ̀. Ó dẹ̀ máa bàjẹ́ fún ni, ó dẹ̀ máa ṣòfò. Yorùbá pẹ̀lú èpè, Yorùbá pẹ̀lú èpè. Tọmọ wọn bá ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kékeré, èpè ni wọ́n á fi bá wí. Tọba wọn bá ṣẹ̀, èpè ni wọ́n á fi bá wí. Tẹ́bí wọn bá ṣẹ̀, èpè ni wọ́n á fi bá wí. Tí wọ́n bá wá rí ẹni tí kì í ṣe bí wọn tó bá ṣẹ̀ wọ́n, ìran Yorùbá ó dẹ̀ máa pọ́nlé. Ẹ dákun, ọmọ yín mélòó ní bẹ nípò gíga tẹ̀ǹfẹ̀nú rọ̀nù wọn dànù? Kí làwọn ọmọ yín ṣe táwọn ọmọ ọ̀ràn yòókù ṣe? Kí làwọn ọmọ yín dánwò táwọn ọ̀ràn yòókù ò tí ì dánwò? Wọ́n dán times 10 ní ẹ̀ wò. Ẹni ó jí owó lórílẹ̀‐èdè Nàìjíríà tán lówó tó nìkan jí, ó tó kọ́ best airport in the world. Kì í sọmọ Yorùbá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n torí ẹ̀ pa á. Ṣé bẹ́ẹ̀ nìkan ló jí owó tó wà nípò gómìnà tó wọ ìlú òyìnbó tí wọ́n sì mú sílẹ̀, ó sì dírẹ́sì bí obìnrin, ó sì jáde padà sí Nàìjíríà ńgbò rí pọ́n fẹ́ràn lẹ́wọ̀n? Wàláhì, tó bá jẹ́ Yorùbá ni, èpè àtẹ́bù Yorùbá ó fi tì jáde padà. Wọ́n àjọ ọmọ wọn padà, wọ́n tì mọ́lẹ̀ ni. Ọmọ bú ni ọba wọn lórúkọ jẹ́ lóòótọ́, bẹ́ẹ̀ wọ́n protect ẹ̀. Ẹ lọ wòran Haúsá, mélòó mélòó ọmọ wọn tí wọ́n ti mú lórí kókówó jẹ, mélòó mélòó ọmọ wọn tí wọ́n ti mú lórí kókó nǹkan ìlú ó kó mi. Àwọn kan ni wọ́n ta létọ̀nà, wọ́n ta NEPA, wọ́n ta gbogbo ẹ̀. Ẹ lè gbúròó kọ́ máa Haúsá ó jáde kan máa ṣépè fún wọn. Ìran Yorùbá nífẹ̀ẹ́ pé báyìí ọmọ tí wọ́n jẹ́. Ìran Yorùbá, ibo la fẹ́ bá dé? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run ní tó o bá fẹ́ sórí ire láyé, tó o bá fẹ́ lápọ́nlé láyé, jẹ́ ń júwe àwọn kan tó o gbọ́dọ̀ bá rìn. Tó o bá bá rẹ̀ láàrin wọn, máa dọ́gbọ́n yọra ẹ̀ sẹ́yìn. Ọlọ́run ní wala tuti' kulla halafin mahin.
Wala tuti' kulla halafin mahin.
Ọlọ́run ló gbọ́dọ̀ tẹ̀lé Wàlídù ọmọ Mugira ńlọ́lọ́run sọ débẹ̀. Ọlọ́run níjọ́ tí bínú èmi Ọlọ́run bá dé lórí Wàlídù ọmọ Mugira, anybody tó bá tẹ̀lé yóò pinnu bínú èmi Ọlọ́run. Wala tuti', do not follow him. Wala tuti', do not accompany him. Wala tuti', do not associate yourself with him. Wala tuti' kulla halafin mahin. Ọlọ́run ló gbọ́dọ̀ tẹ̀lé kulla halafin mahin, gbogbo ẹni tó jẹ́ pé èpè ní gbogbo ìgbésí ayé, halafin, èpè ní ọmọ sẹ́ń gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, mahin, ẹni yẹpẹrẹ, hamasin masain binami, Ẹni tó jẹ́ pé gbogbo òrìn tí máa rìn láyé, àwọn tí bá tí máa ṣépè, tí wọ́n máa ń bẹ̀ bú, ẹ máa wo gbogbo ntọ́lọ̀ ń sọ pa Wàlídù ọmọ Mùgírà, yóò máa ṣe déédéé wọn.
Masha'in binamim.
Ọlọ́run ní gbogbo òrìn tí bá rìn láyé, ìrìn òfófó nírú wọn máa rìn. Wọ́n máa dọ́gbọ́n wá information kiri nípa ẹ̀dá ara wọn. Mọ̀nà ìlìlì kọ́ yìí.
Lil-khayri mu'tadin azim.
Ẹni tí kì í fẹ́ kẹlòmí ó gòkè. Mọ̀nà ìlìlì kọ́ yìí, tó bá rí ẹnìkan tó fẹ́ gòkè, òun ni ó ti bọ́. Mọ̀nà ìlìlì kọ́ yìí, tó bá rí pé wọ́n fẹ́ fẹ́ nìkan nípò, òun ni ó block ẹ̀. Mọ̀nà ìlìlì kọ́ yìí, tó bá rí pé wọ́n fẹ́ sọ ẹnìkan dolóríire, òun ni ó fà yọ jábọ́. Ọlọ́run ní rẹ, tó o bá fẹ́ soríire, má forí kó jábì. Bọ́ ọ bá ti máa rú wọn, wàhálà tó tẹ́, do not follow him.
Halafin mahin.
Tẹ̀síwájú.
Manna'in lil-khayri mu'tadin athim.
Ọlọ́ni mu'tadin azimun, ẹlẹ́sẹ̀ rẹpẹtẹ, mu'tadin, olùkọjá àyè, mu'tadin, ẹni tí máa transgress, mu'tadin, ẹni tí máa terrorize àwọn èèyàn, utulun ba'da dhalika salim.
Dhalika zanim.
Ọlọ́ni bó ṣe wá ṣàyè tó, tẹ́ ẹ bá wádìí ẹ̀ dáadáa, àtọ̀ tí wọ́n fi bí àtọ̀ ọmọ àlè ni. Ẹni ó pè ló bí ẹ̀kọ́ àsáwọ̀ ni nínú ìran tí wọ́n ti bí, kì í sara wọn. Ankana dhamali wa bani. Ọlọ́ni nítorí ipò lówó lọ́wọ́, nítorí ipò sì bímọ rẹpẹtẹ. Tẹ́ ẹ bá rí èèyàn tí bá ń ṣépè fáwọn èèyàn jù, tí ń bú èèyàn jù, tí ó bá lówó lọ́wọ́, ó bímọ rẹpẹtẹ. Tí ó bá bímọ rẹpẹtẹ, ó lówó lọ́wọ́, ó lè ti rówó níbi èébú yẹn. Méjèèjì ìní ọmọ jọra wọn lọ. Má ṣe ṣépè fún wa mọ́ o, ká lè máa kí ẹ.
Máa kí ẹ.
Má ṣe ṣépè fún wa mọ́, Ká lè máa Ọmọ bàbá alágbàká
kí ẹ. àbígbá lẹ́yìn.
Má ṣe ṣépè fún
wa mọ́ ká lè máa kí ẹ.
Kí là ń pè ní èpè? Òun ni kò wíṣì fún ẹnìkejì ẹ pé kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ lé lórí.
Allah.
Níta ń pè ní èpè, ibo ló ti ń jáde? Orí ahọ́n ni. Wo bi tí ọ̀rọ̀ tó ti ń jáde wá. Ahọ́n tọ́lọ́ ń dá fún ènìyàn, kìkìdá mọ́zù lọ́lọ́run fi dá ahọ́n. Ahọ́n mọ́zù lọ́lọ́run fi bíùdì ẹ̀. Ìyẹn ń pè nǹkan kan ní fíbà, òun ní iṣan tó tún yin ju mọ́zù lọ, òun lọ́lọ́run fi de ahọ́n mọ́ ibi kọ̀rọ̀ ẹ̀kẹ́.
Allah.
Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa wá rí níwẹ̀ fún èèyàn ní gbogbo jọ́ mẹ́ẹ̀ẹ́dógún jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ dókítọ̀. Jọ́ mẹ́ẹ̀ẹ́dógún jọ́ mẹ́ẹ̀ẹ́dógún ní 10,000 cell tí ń bẹ lórí ahọ́n èèyàn, èyí tí ń bẹ ń bẹ ó kúrò, omi ò tún replace ẹ̀.
Allah.
Bó bá tún dọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mi, 2 weeks, omi ò tún padà, èyí tí ń bẹ ń bẹ ó tún á kúrò. Automatically lọ́lọ́run ṣe, torí pé tí ó bá sáhọ́n kò sé nìyàn.
Allah.
Ahọ́n la fi ń jẹun. Eyín ò lè da oúnjẹ jẹ tí ò bá sí ahọ́n láàrin ẹnu, eyín ò lè ṣiṣẹ́ kankan. Ahọ́n ní ń gbé oúnjẹ síbi sọ́hùn téyín fi ń lọ. Ahọ́n ní ò gbé oúnjẹ wọnú lọ. Tí ò bá sí ahọ́n lẹ́nu, kò sí nǹkan tí a ju oúnjẹ sínú ọ̀fun. Ahọ́n yìí kan náà, òun ní ń jẹ́ ká mọ̀ pé nǹkan dùn, ní ń jẹ́ ká mọ̀ pé nǹkan kan, ní ń jẹ́ ká mọ̀ pé nǹkan korò.
Allah.
Ahọ́n yìí kan náà, òun la fi ń bẹ lọ́hùn. Gbogbo ń tá a bá wí, tá a bá wí, tá a bá tẹ́wọ́ báyìí, ìmọ́lẹ̀ Ọlọ́run ó tàn sí wa lọ́wọ́. Àṣẹ Ọlọ́run tó wà lórí ahọ́n wa yóò tàn mọ́lẹ̀ síbi ọwọ́ wa, yóò wá padà sókè sánmọ̀.
Allah. Allah.
Ahọ́n yìí la wá fún ènìyàn tí ọmọ yìí ẹ̀. Gbogbo ẹ̀dá tá a bá ti fún láhọ́n tí bá ń fi ahọ́n ẹ̀ bá yí àwọn èèyàn jẹ́, a kì í jẹ́ ká gòkè. Tí wọ́n bá gòkè, wọ́n ń bọ̀ wálẹ̀. Àdéhùn Ọlọ́run ni.
Allah.
Ẹ lọ wo àwọn ẹranko tó jẹ́ pé orí ahọ́n wọn nìjà wọn, bí ejò, snake, orí ahọ́n ẹ̀ lóró ẹ̀ wà. Kì í ṣe yín lejò fi sáà tó bá fẹ́ jẹ. Ahọ́n yẹn ni a yọ jáde bẹ́rẹ̀, asakini yẹn á dẹ̀ yọ padà.
Allah.
Ẹ lọ wo ọ̀gà, chameleon. Gbogbo àwọn ẹranko tó bá ti jẹ́ pé ẹnu tó burú la fún wọn, Ọlọ́run kì í yọ̀ọ̀da wọn kán fò lókè sánmà.
Allah.
Ọlọ́run kì í yọ̀ọ̀da wọn kán rìn bí ènìyàn. Ọlọ́run kì í yọ̀ọ̀da wọn kán rìn bí ewúrẹ́, torí tí wọn bá rìn bí àgùntàn, wọn á bayé jẹ́.
Allah.
Ọba mi sí wọn lẹ́ranko tí ọmọ fàyàfà, àtọ̀gà, chameleon, àtẹjò, wọn mọ̀ ra palapala ni, wọn ní lè dìde. Nítorí kíni? Nítorí ẹnu wọn tó burú.
Dangerous.
Àwọn ẹ̀dá burú pọ̀, ó burú ojú tẹ́jọ́ lọ.
Ejò lọ.
Ọ̀dà mi má má jẹ́ àṣìwì ká wa má ṣe kú pa gbogbo wa.
Ẹ̀dá burú pọ̀, ó burú ojú lọ.
Ojú tẹ́jọ́
Ọba mi má ṣe jẹ́ àṣìwì
Ká wa má ṣe kú pa. Anabi sọ pé Allahu akbar kabi malaki hadha kulla. Ẹnìkan ló lọ bá anabi, ó ní rí anabi, sọ fún mi tí ó mú mi wà lìjánà, tó jẹ́ pé tí n bá ń ṣe máa wà lìjánà, sọ fún mi tí ò ní mú mi wọná. Anabi bá bẹ̀rẹ̀ sí ka asọ́láàtù junnatun, asiyamu junnatun, asọ́láàtù nurun.
Sallallahu alaihi wasallam.
Tó o bá ń kírun, ìmọ́lẹ̀ Ọlọ́run ni. Tó o bá ń gbààwẹ̀, dífẹ́ǹsì ní fún ọ. Tó o bá ń gbààwẹ̀, tó àkìyàmù léyìí, tó o bá ń dìde lóru, tó o yan náfìlà, àgbéga ni fún ọ. Anabi wa ka kínní yẹn tó pọ̀. Nígbà anabi wa ka gbogbo ẹ̀ tán, àtirun, àtàwẹ̀, àtisẹ́ rere, anabi wa ní Allahu ukhbiruka bí malaki dhaka kulla. Ṣé mo lè fi ẹ́ mọ̀nà lọ síbi tó lè pa gbogbo ntá wí rẹ? Tó o bá kírun, tó o gbààwẹ̀, tó o dùn yẹn nú, tó o ṣe sàká, ìrẹ́sà tó lè pa gbogbo ẹ̀rẹ́ wájú Ọlọ́run tó o ní bá ń bẹ̀ mọ́.
Allah.
Arákùnrin bá ní bala ya Rasulullah, anabi ṣàlàyé fún mi. Anabi bá yọ ahọ́n rẹ̀, ló bá yọ síta báyìí. Anabi ní kuffa alayka hadha, kuffa alayka hadha, sọ nǹkan tí o mọ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allah.
Anabi tún ní zakilatuka umika, ìyá tó bí wọ Abu Dharri ni mo fi búra fún ẹ.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yà Mu'adh, Mu'adh bunu Jabal, mo fi ìyá tó bí ẹ, mo fi búra fún ẹ. Ǹjẹ́ nǹkan bẹ tọ́lọ́hún lè torí ẹ̀ bínú tí a dorí èèyàn bóná tàbí kọ́ dẹ̀yìn èèyàn bóná? Ilá sọ ìdìmọ̀ alsinatihim. Ṣé nǹkan kan bẹ tó lè mọ́lọ̀ ń bínú tí ó sọ èèyàn di súyà lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmọ̀ tó ju kẹ́nu ẹ̀dá ó mú bérebére sójú lọ ni.
Allah.
Wàhálà bí anna diyara li alifina tura.
Bala kiya maskana.
Lilibuhumi warahami.
Bala
Kiya masikana lilibuhumi warahami.
Anabi ní sè báàbù muslim fusukun. Gbogbo ẹni tí bá búyàn láyé ẹ̀mọ́ kínní kan dájú. Anabi nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀ tó tóbi jù, fusukun, ìwà àpòkì, ó burú jù kẹfì lọ.
Allah.
Nínú ẹ̀ṣẹ̀ tọ́lọ̀ ń lè mọ́ ṣàánú èèyàn lórí ẹ̀ ní kéèyàn máa fẹnu yẹ̀yẹ́ mùsùlùmí, kéèyàn máa bọ́ aṣọ àṣírí kò lára àwọn èèyàn, kó máa ṣépè fáwọn èèyàn, kó máa fẹnu tú ayé àwọn èèyàn ká. Yàá ti ka ọ̀rọ̀ mọ́ ríjàlè wà kọ́ tí a ń subulali ma wà dàtí ìṣtàgà ìramu karami laukunta uran misula lati majidi makunta ataka urmatili muslim. Àbágbà ló sọ nínú. Àwọn èèyàn dẹni yẹ̀yẹ́. Àwọn ló fi sọ ọmọ ìyá méjì dọ̀tá ara wọn, àwọn ló fi sọ olólùfẹ́ dọ̀tá ara wọn. Imam Shafi'i ní instagram mukarrami, ìwọ náà máa gbáyé lọ, òní lápẹ̀lẹ́, kì í ṣèpè, àdéhùn Ọlọ́ọ̀ni. Làkúntà uran, tó bá lọ jẹ́ ẹni tọ́jọ́ ọmọlúàbí láti ibi tí wọ́n ti bí ẹ. Bá jọmọlúàbí yóò rántí bí wọ́n ṣe rí nílé òun náà, kò ní ti ẹni tó ga, kò ní ti wo ẹni tí wọn ò bí re ní ti ẹni tó ga ní tì wo. Èèyàn púpọ̀ láyé lóòótọ́, èèyàn púpọ̀ láàrin olówó, èèyàn púpọ̀ láàrin tálíkà, èèyàn púpọ̀ láàrin àwọn tí wọ́n rí jẹ, àwọn tí wọ́n ń ṣẹ lọ́hùn jù làwọn tí wọ́n rí jẹ. Àmọ́ bó ṣe wá rí yẹn, ọba mi ní ìwọ̀nba ní kẹ́ ẹ fẹnu ṣépè fún yàn mọ́, ìwọ̀nba ní kẹ́ ẹ fẹnu bà yé èèyàn jẹ́, ìwọ̀nba ní kẹ́ ẹ sọ yẹn dólò sí mọ́. Alam bí anna diyara li alifina tura.
Balakiya masikana
Bilibumi wa rọ̀kàmí. Balakiya masikana lilibumi wa rọ̀kàmí. Tọ́ba wa rí bẹ́ẹ̀, nínú nǹkan tẹ́ gbọ́dọ̀ sá fún jù, àwọn èèyàn méje kan bẹ tí wọ́n bá ṣépè fún yàn kò gbọ́dọ̀ mọ́ mú yàn.
Allah.
Àkọ́kọ́ lẹni aṣàbòsí fún, ẹni tó cheat, ẹni tó wọ́wọ́ lákàntì ẹ̀, ẹni tó pa lọ́mọ ayakila ní ẹ ó lọ pa àyàn mọ́lé. Bí ọba dá ọmọ ọba tó ní ọ́ dà mọ́, èpè tí ń sẹ́ bí ọba jà lé níyọ́ jà lọ́la. Anabi lọ́la wọn sọ pé la anzurannaka walau ba'da hin, èmi Ọlọ́run ó gbèjà rẹ jà, kódà bó jẹ́ lẹ́yìn ọdún tẹni tó ṣe ó ti gbàgbé.
Allah.
Ẹni apalẹ́kúnjayé, anabi ní ẹ ṣọ́ra tẹ́kìdá wàtà mọ̀sílù, ẹ bẹ̀rù àdúrà tàbí pé ẹ bẹ̀rù èpè ẹni tẹ́ ẹ bá ṣàbòsí fún. Limana idha ma kunta muqtadira.
Fàdúlímù yarji'u kubahu ila nadami.
Tanamu aynaka.
Wal masilumu mutabi. Yad'u alayka wa aynu
Lahi lam tanami.
Yad'u
alayka wa aynu lahi lam tanami.
Alágbára bẹ́ẹ̀ dé tí odò, ó fẹ́ pẹja kò rẹ́jà pa, ó fẹ́ pẹja kò rẹ́jà pa. Ọmọ ọ̀lẹ kan ló wá rí tó ń pẹja tó tóbi.
Allah.
Ah, ló bá chance ẹ̀, ló bá gba ẹja yìí lọ́wọ́ ẹ̀, ó tún fọ́ létí. Ìyẹn lèmi ni mo pẹja ní tó bá tún sọ̀rọ̀ wọn pa ẹ̀ ń bẹ̀ yẹn, ló bá dákẹ́. Ọpẹ́ ìdàtàn lọ lọmọ ọ̀lẹ bá ní Ọlọ́run orí àbó orí.
Orí mi lọ́lẹ̀, ọ̀rẹ́ mi jẹ, àmọ́ wọ́n lọ alágbára lórí gbogbo wa.
Allah.
Gbẹ́jà mi jà, bá mi gbẹ̀san lára ẹ̀. Arákùnrin délé, ó gbẹ́ja fún ìyàwó ẹ̀, ìyàwó sí ẹja, ó bẹ̀rẹ̀ sí ní fi ẹja jẹun. Ẹni tó pẹja ń bẹ nílé tiẹ̀ tí ò rí nǹkan kan jẹ, ń ka gé ajá,
Allah.
Allah.
ebi ń pa, kò rí nǹkan kan jẹ, ń wá ń finú ṣépè fẹ́ni tó bá yí ẹ̀ jẹ. Arákùnrin yìí ń jẹja yìí lọ́wọ́, lẹ́gungun kékeré kan bá gún lọ́wọ́ lára ẹja kékeré ló pè. Ìgbà tí ó dijọ́ kejì, ọwọ́ yẹn ti wú tán yányán.
Allah.
Wọ́n bá gbé lọ ilé ìwòsàn, wọ́n tẹ́sítì ẹ̀ títí, wọ́n ní ha, egungun tó gún ọwọ́ òun ó ti di kánsà o.
Allah.
Tó o bá tètè gé ọwọ́ níbi wrist, yóò de gbogbo ara o.
Allah.
Jẹ́ àtètè gé. Lọ́ba sọ̀rẹ́ndà, ọwọ́ tó fi fọ́ létí ní a bá gé ọwọ́.
Allah.
Ọba tún padà sílé. Nígbà tí èdìjọ́ kẹta, ọwọ́ bá tún wú, ó tún débẹ̀, wọ́n ní ó ti tún débi ìgbọ̀nwọ́, àwọn ó tún gé níbi ìgbọ̀nwọ́ ni, bí bẹ́ẹ̀ kọ́ yóò pa ọ́. Wọ́n bá tún gé ọwọ́ rẹ̀ níbi ìgbọ̀nwọ́.
Allah.
Ọwọ́ tó fi fọ́ létí náà ni. Èpè òjọ́ mo lè yé. Ìwọ ń pa àwọn èèyàn lẹ́kún jayé, ọwọ́ á lérò pọ̀ mọ́ rí ó soríire ọ̀nà bó soríire ń padà bọ̀ wálẹ̀.
Allah.
Torí àwọn tó pa lẹ́kún jayé ọ̀gbàgbé. Nígbà tó tún yá, ó bá tún wú láti bí ìgbọ̀nwọ́, ó wú déjìká.
Allah.
Lọ́ba tún lọ bá àwọn dókítà wọn látún gé yìí náà ni o. Ibẹ̀ yẹn ló ti wá ṣe làákàyè.
Allah. Ó di mẹ̀kútúrú.
Àwọn àdánwò tágbára dókítà ò bá ká làdúrà ní ká. Ọba lọ bá àwọn àfáà, ẹ bá mi bẹ lọ́hùn wọn lọ́lọ́hùn yìí sábà bínú báyìí, ta lọ́sẹ̀, ta lọ bá yí ẹ̀jẹ̀, ta lọ palẹ́kúnjayé. Lọ́ba rántí bàbá ẹlẹ́ja, wọn ní tètè lọ bá gbogbo bí ọba ti rí.
Allah.
Lọ́ọ́ bẹ́ẹ̀ pé kọ́bọ̀ tọrọ àforíjìn lọ́dọ̀ ọlọ́. Lọ́ba lọ bá bàbá ẹlẹ́ja, lọ́ba tọrọ àforíjìn. Ọwọ́ á lọ fi ọwọ́ kan kejì tí ò gé, ọ lọ fi pa ẹja míì wá fún bàbá fún ọ̀lẹ.
Allah.
Tọ́lọ́mbà mú alágbára fọlẹ̀ ẹrù panidìní. Ọba gbẹ́ja sílẹ̀, arákùnrin yìí wá yọnu, ó wá ṣàdúrà fún. Ìgbà tí ó fi díjọ́ kejì, gbogbo apá rẹ̀ tó gé lọ́lọ́run dá padà bẹ́ẹ̀.
Allah.
Làfààfin ni làtẹ́fìlì mọ̀nà ìdá.
إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى ندم فالظلم يرجع عقباه إلى ندم.
Ìlànà Àfààní làtẹ́fìlì mọ̀nà Dákun má ṣe ṣàbòsí. Ìdá máa kúntà mọ́kútẹ́dìrà.
مقتدرا.
You have power today. You have ability today.
Allah.
You can do and undo. Agbára ń bẹ lọ́wọ́ rẹ lẹ́ni o. Má fi ṣàbòsí. Àbòsí ò ní ní conclusion kan tó ju regret lọ.
Allah.
Tànámù àìnáka.
Wal masilumu mutabi'u.
Ìwọ ó pààyàn lẹ́kúnjayé.
Allah.
Ìwọ ń rẹ́rìn. Ọjẹ́ díẹ̀ yóò òmùtílé.
Allah.
Ìwọ sùn fọ́nfọ́nfọ́n. Ẹni tó pa lẹ́kùn ní òróòrùn sùn yìí.
Yad'u alayka wa aynu Allahi
Lam tanami.
Yad'u
alayka wa aynu Allahi lam tanami.
Ìran Yorùbá wa ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé wọ́n fi pèsè wa ni?
Allah.
Ìran Yorùbá pẹ̀lú èébú, ìran Yorùbá pẹ̀lú èpè. Tẹ́ ẹ bá délé ìran Yorùbá, ẹ lè wá èpè tí ń bẹ̀.
Allah.
Bí ọba rí èèyàn bú mọ́, yóò bu ajá tàbí kó bu ewúrẹ́. Ajá olórí ibú wo ló wọlé ganan? Olórí ibú wo ló sílẹ̀kùn yẹn?
Allah.
Ta ni ò ní dáa fún tó mú kinní yìí?
Allah.
Yorùbá ò ká ìpè yẹn kún ìtumọ̀ kankan mọ́. Bẹ́ẹ̀ àdánwò ní ń fà sínú ayé wọn.
Allah.
Ó ti domi wọn.
Nínú ilé, èpè. Bẹ́ẹ̀ bá wọ bọ́ọ̀sì pẹ́ ń lọ bí kan, èpè.
Allah.
Olórí burúkú olóyọjú ń bẹ yẹn bọ́ ó wọlé pẹ̀lú sẹ̀nsẹ̀ ni, àbí kò ní dáa fún ya ẹ̀ ni, àbí wọ́n ṣépè fún bàbá ẹ̀ ni.
Allah.
Èpè, èpè. Bọ́ wọnú mọ́tò, èpè. Bọ́ ọ bá dé ọjà, èpè.
Allah.
Tọ́ ọ bá yọwọ́ ọjà níyọkúyọ, a sọ fún ẹ pé àwọn olówó mo ti bẹ́ lọ́n tó jáde láàárọ̀ kọ́lọ́ mọ́jọ lórí ibú ọ̀sẹ̀ mi lọ, ẹ kó ṣìkò bí ẹ kó ga.
Ẹ kó
Ẹ pàṣẹ.
Ẹ̀yin wèrè, ẹ̀yin olórí burúkú.
Pàṣẹ fún
Ìran Yorùbá lónìí yẹn.
Wẹ́lẹ̀m bí ẹ̀nà díyàrá lè àlìfínà tura.
Kékeré wà ní gbogbo yẹn. Tó o bá wá dórí àtẹ àgbáyé tí gbogbo ayé ti ń wò wá, ìran Yorùbá èpè ní.
Allah.
Tó bá wo prógrámù Yorùbá márùn, ó rí méjì àbí mẹ́ta tó jẹ́ pé kìkìdá èpè ni.
Allah.
Bí wọ́n ṣe ń ṣépè tí wọ́n ń jù lókè ni wọ́n hàn gbogbo ẹni tí ń ṣépè, wọn àmọ́ implication èpè táwọn ń ṣe yẹn.
Àwọn kọ́mẹ́ǹtì.
Wọn àmọ́ yí pé kódà àwọn tí ń comment, ẹlòmíì comment tó jẹ́ pé láti bẹ̀ ló ti sorí burúkú.
Allah.
Ìpè tó ọsẹ fún yàn, ànábì ni yóò hàǹgì sínú cloud ni, kò ní lọ òkè.
Gbogbo ọjọ́ tójò bá ti rọ̀ láyé ń bọ̀ wálẹ̀ pẹ̀lú àdánwò tó jù sókè ni.
Allah.
Kò sí èpè tó ọsẹ tó sọnù. Tí ò bá lọ ọ̀dọ̀ ẹni tó rán sí ń bọ̀ wá sórí ẹ̀. Kò wá sí bó ṣe lọ ọ̀dọ̀ ẹni tó rán sí tó 40% ó padà sórí ẹni tó ṣẹ́ ìpè.
Allah.
Ìran Yorùbá bẹ́ẹ̀ bá dọ́jà kìkìdá èpè. Tẹ́ ẹ bá ní ọ̀dà bẹ́ẹ̀ ẹ má jẹ́ àṣẹ yẹn mọ́, ẹ já lọ́dọ̀ àwọn àfa mùsùlùmí ń bẹ nínú wọn tó jẹ́ pé èpè lábí ló kọ́ wọn.
Allah.
Èpè lábí ń bẹ nínú àwọn àfa mùsùlùmí. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity, àwọn èpè gidi ń bẹ lẹ́nu àwọn kan nínú wọn. Tẹ́ bá dọ́dọ̀ àwọn aláwo, èpè tààrà. Yorùbá fẹ́ràn èpè títí, wọ́n tún gbé òrìṣà kan kalẹ̀, wọ́n ń pè lóríṣà ọba lùfọ̀n. Òun máa ń ṣépè fún yàn ni. Wọ́n wá lépè tó bá sẹ́wọ̀n àdúrà ni. Èpè ọba lùfọ̀n ìre nífẹ̀ẹ́ni tó bá wí fún, bó o lè pé ó ṣe jádùá.
Allah.
Ìran Yorùbá aṣépè títí. Àwọn ilé kan bẹ́lẹ̀ Yorùbá tó ń pè nílé elépè. Ìran Yorùbá aṣépè títí. Wọ́n láwọn ọba wa kan ní ṣépè lé wa pé ẹnu wa ò ní kò.
Allah.
Nítorí pé ẹni tí wọ́n ránṣẹ́ bìtírè wọn, ó dà wọ́n, wọ́n sì ṣépè pẹ́nu wa ò ní kò.
Allah.
Wọ́n ní ò jẹ́ kẹ́nu wa ó kò dòní. Èpè náà ni.
Èpè.
Èpè nílé wa kiri látẹ́sílì mọ́nà ìdá.
إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه
Ìlànà dàmí
فالظلم يرجع عقباه إلى ندم.
Èpè yìí la sẹ́ títí. Gbogbo olóṣèlú tá a rán lọ pò, wọn rí nǹkan gidi mú bọ̀.
Allah.
Bí wọn bá rí nǹkan gidi mú bọ̀, wọn majority olóṣèlú dolòṣì káyìn ni. Nígbà táwọn olóṣèlú tiwọn lọ́hùn, majority wọn kì í dolòṣì. Èpè ni, èpè láṣẹ. Ẹni tí ó bá ti rí jẹ́ ń bẹ̀ yóò sì fèpè wẹ́ látòkè délẹ̀.
Wọ́n ti ní òní bọ̀ dáadáa.
Ìran Yorùbá pẹ̀lú èpè, àwọn àfa àwọn ẹbí wọn léèrè níjọ́ ànábì rí n tó bínú, ànábì ò ṣépè.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ wọn kan ànábì lóko tẹ́jẹ̀ bojú ànábì, tó yẹ ká ànábì ṣépè pé ẹ̀yin tẹ́ sọ mí lóko bí ó ṣe rí ni.
Allah.
Ànábì ní Allahumma idi qawmi fa innahum la ya'lamun.
Sallallahu
Ọlọ́run bá mi fọ̀nà mọ̀ wọ́n ni má pa wọ́n rẹ́.
Allah.
Programu là ń ṣe yìí, ẹni tí ó ṣe pé ó tún ṣe pé.
Ó tún ṣe pé.
Ìran Yorùbá pẹ̀lú pé mo kọ tọ́pìkì yìí, a post ẹ̀ wípé a ṣe lecture lálẹ́ ọ̀rọ̀ èpè. Ní tó yà mí lẹ́nu ni pé àwọn èèyàn tó ń kọ èpè sábẹ́ rẹ̀.
Allah. Àwọn elépè.
Bí wọ́n ṣe ń kọ́ làwọn náà ń delete ẹ̀ là ń bá nu wọn. Aláṣẹ lecture lórí èpè, ó sì tún ń kọ́mẹ̀ntì síbẹ̀, ó tún ń ṣépè.
Ah, Allah. Ó ti mọ wọn la.
Kódà mo rí ẹrú ọmọ orí ẹnìkan tóun bínú bàbá Tinubu, tó ní mo ti gbọ́ wá sí yín àná yẹn, mo tún wá gbọ́ pé tó lẹ́sẹ̀ mi lẹ́nìí. Ó dẹ̀ send the voice message, ó dẹ̀ sẹ́ ìpè, ó ní àrọ́mọdọ́mọ òun, àrọ́mọdọ́mọ rẹ bí ó ṣe rí fún ọ ni nítorí Tinubu. Ìran Yorùbá pẹ̀lẹ́ pé bọ́ ọ bá fẹ́ correct èèyàn, call attention ẹ̀, ó ṣe mistake, ó bá ṣe báyìí, tó ń tọ̀hún bá rí i pé orí rẹ pé lóòótọ́, ó lè tẹ̀lé tiẹ̀.
Ìpè. Làákàyè.
Àmọ́ràn Yorùbá bí wọn kọ́mẹ́ǹtì lórí íńtánẹ́ẹ̀tì, èpè.
Allah.
Bí wọn sọ̀rọ̀, èpè.
Èpè.
Bẹ́ẹ̀ dọ́dọ̀ àfa, èpè. Bẹ́ẹ̀ dọ́dọ̀ pásítọ̀, èpè. Bẹ́ẹ̀ délé babaláwo, èpè. Bẹ́ẹ̀ dórí íńtánẹ́ẹ̀tì, èpè general.
لا تظلمن إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى ندم.
Ẹ̀yin ń sọ kínní kan, ó yà mí lẹ́nu.
Allah.
Àwọn olóṣèlú tí wọ́n di ipò mú, èpè tí ń bẹ lórí omi wàhálà, àrọmọdọ́mọ rẹ̀ ò lè pín èpè ń tán.
Allah.
Láìsí bọ́jẹ́ẹ̀tì.
Bí wọ́n ṣe ń ṣe bọ́jẹ́ẹ̀tì ìjọba làwọn náà ń ṣe bọ́jẹ́ẹ̀tì èpè láàrin Yorùbá.
Allah.
Èpè yìí la fi wé Awólọ́wọ̀ títí tí ò fi dókè.
Allah.
Awólọ́wọ̀ lọ tán là ń ṣẹ̀ṣẹ̀ ń ṣàdúrà fún. Ìran Yorùbá kì í mọ iye ọmọ wọn tó bá jẹ́ pride wọn lójú ayé ẹ̀. Ó dìgbà ọba lọ tán. Wọ́n pe Awólọ́wọ̀ lẹ́lẹ́wọ̀n dánwò. Ẹni ó dájú Awólọ́wọ̀ tó fi lọ ẹ̀wọ̀n, Yorùbá ni. Ẹ̀yin Yorùbá náà lẹ ti dẹ́wọ̀n. Lọ́ọ̀yà tó takò, Yorùbá ni. Ó lóun fẹ́ sàárẹ̀ Nàìjíríà àbí prime minister ló fẹ́ ṣe ń gbà náà, èpèlẹ́ ìjà babó ń bababọ́.
Allah.
Ẹni ẹlẹ́ni.
Bó ṣe gun helicopter tó àwọ̀ àwọ̀ ẹ̀jẹ̀ ọkọjá ojú kan. Abíọ́lá tún gbéra, ó lóun fẹ́ sàárẹ̀, èpèlẹ́ ìjábọ̀.
Allah.
Ẹ̀jẹ̀ ó débì kan, babó ń babá tún kú síbi tí wọ́n ti mọ́. Èpè, èpè lẹ́nu Yorùbá.
Ẹ tún fẹ́ pè
Tí Tinubu lẹ́tọ́ bẹ̀rẹ̀.
Allah.
Ẹ wà tìgbà tẹ́ ẹ ti ń ṣépè fún Tinubu bọ̀. Ẹ wà tìgbà Ó wá yẹ kó o fura pé òun ṣépè fún yàn, ẹnìyàn ń progress.
Ń ga sí.
Ó mọ̀ pé orí ẹ̀ lè pè yẹn ń padà sí nìtúmọ̀ ẹ̀.
Allah.
Kó lójú kan.
Ìwọ òkú olójú kan, ọ̀ngbára yìí lójú kan náà ni ẹni òun ṣépè fún ní mùfù yìí. Ìwọ ò mọ̀ pé èpè tó o bá ṣẹ́ yóò padà sórí ẹni bá nàbì ṣe wí.
Allah sallallahu alaihi wasallam.
Ẹ ṣe filẹ̀ kẹ́ ẹ wọ lọ́hùn ràn. Èwo lè pe every seconds. Yarima ló sọ̀rọ̀ kan, former governor of Zamfara. Ó níran Yorùbá ní ìbá ga jù láyé tí kì í bá ṣe pé àwọn political leaders, àwọn political appointees tíran Yorùbá bá yàn, tí wọ́n bá dé Àbújá tán, wọ́n fẹ́ maintain òkè, wọ́n ìrántí tọ́jú ilé. Ó ní majority ààfin àwọn ọba àwọn ní òkè ọya, ó láwọn Yorùbá ni wọ́n kọ́.
Allah.
Ọmọ example oríṣiríṣi wa tí Jonathan fi kú nípò ààrẹ, bóyá lọ́rán ti express kan pé kó wọ òtún òkè.
Allah.
Tí bàbá Ọbásanjọ́ ṣe kú bó ṣe pẹ́ ń bẹ̀ tó, bóyá lọ́rán tí kóhùn ó ṣe express láti Sango, láti Èkó, láti Alákùkọ, bóyá lọ́rán tí láti Alákùkọ kó wọ Abẹ́òkúta.
Allah.
Lọ́tà.
Wọ́n ṣe president bẹ́ẹ̀ bá wọ Abẹ́òkúta, nǹkan táwọn míì ti hàn sí síbẹ̀ lẹ́fún mọ́ pé ìlú lélẹ́yìí.
Allah.
Amaechi tí bàbá Buhari fi ṣe minister transport, òun ló ṣe rélùwé tó wá láti Niger, Niger tí èsè Nàìjíríà, ó sì mú dé Kaduna àbíbo ló mú dé. Ó ṣe tìbàdàn náà, wọ́n ṣe é ṣe é ṣe bó tiẹ̀ jẹ́ pé kò tí ì kọjá Èkó sí Ìbàdàn, wọ́n ní lọlẹ̀ Haúsá àti ìrójútu ẹ̀.
Allah.
Kò ìrántí tìlú wọn dì sí.
Ilẹ̀ Haúsá náà ni tún lọ.
Àtòríṣiríṣi tí wọ́n ti ṣèjọba rí, kí ní sábà fà yàtọ̀ fún èpè? Èpè yín ní tì wọ́n tí wọ́n fi rántí ibi ẹ wà.
Allah.
Apart from that, kí ni nǹkan títún máa ń fà? Ní tí ń fà ni pé àwọn tí wọ́n ń bẹ lókè lọ́hùn, wọ́n mọ ẹ̀yìn rò pé òmùgọ̀ ni wọ́n ni. When it's come to politics, baba ńlá strategies ni wọ́n. Wọ́n gbọ́n tó pọ̀. Àwọn ọmọ yín táwọn mọ̀ pé glory lélẹ́yìí, ọpọlọ lélẹ́yìí, iyì lélẹ́yìí, tí wọ́n rí pé yín ń ṣépè fún àwọn, wàá famara.
Allah.
Ẹ̀yin ọmọ ṣépè fún àwọn ọmọ over pamper rẹ̀. Ọbásanjọ́ jáde lọ́gbà ẹ̀wọ̀n, Yorùbá ló tẹnu ẹ̀ jáde pẹ́lẹ́wọ̀n.
Allah.
Yorùbá ló wí jáde pé Tinubu ọmọ olè ní kinní kan ní talẹ́rí tí wọ́n wí bẹ́ẹ̀ fún olóṣèlú ilẹ̀ Haúsá.
Allah. Mo jẹ́ sọ.
Ṣé ń táwọn tọ̀hún ń ṣe, ṣé kò burú ju èyí táwọn ti wá ń ṣe lọ́nbí báyìí?
Allah.
Mi ò fi gbèjà anybody. Èyí tó bá ṣiṣẹ́ ẹbí nínú wọn yóò jèrè ẹbí ẹ nídìí àti ṣépè. Gbogbo wọn ń lọ sókè, wọ́n dẹ̀ ń padà wálé. Wọ́n rí i pé èpè yìí pọ̀, làwọn náà bá ń kó gbogbo ọmọ àtìyàwó wọn lọ ìlú òyìnbó. Owó yín tí wọ́n bá kó, wọ́n lọ fi develop lu onílùú. Bí wọ́n bá fẹ́ gbádùn, wọ́n ń lọ sí Dubai. Tí wọ́n bá fẹ́ ra aṣọ tó dáa, wọ́n fẹ́ ra bàtà tó dáa, wọ́n lọ Tàló. Tí wọ́n bá fẹ́ gbádùn, tí wọ́n fẹ́ lo oògùn, wọ́n lọ sí UK.
Allah.
Tí wọ́n bá fẹ́ lo technology, wọ́n lọ Amẹ́ríkà.
Allah.
Àmọ́ njọ́ wọ́n bá kú, wọ́n ní wọ́n gbókú àwọn lọ Nàìjíríà. Nàìjíríà di cemetery.
Allah.
Ó di bí wọ́n sì kú sí, ó di bẹ̀rẹ̀ grand. Kí ló fà á? Èpè ní àwa Yorùbá. Ọjọ́ wo la tó fẹ́ ronú? Àní yìí kan parapọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn parapọ̀ wọ́n máa gé.
Wọ́n máa jí.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú.
Ká ronú.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Àmì o, kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀, kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Gbogbo ẹni tí bá ṣépè láyé, nítorí fi mọ̀ wípé èpè ń padà sórí ẹni tó ṣépè.
Allah.
Anabi wa Muhammad ló jókòó jọ.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa Abubakar ńlẹ̀ nìkan tí ò jẹ́ nǹkan kan ńlọ́ba dìde ní máa ń ṣépè fún Abubakar. Anabi sì ń wòran, anabi ò ṣe bí ìgbà tó rí Abubakar dákẹ́, kò sọ̀rọ̀. Nígbà òdi táìmù kan, ọ̀rọ̀ yìí bá sú Abubakar, lòun náà bá fèsì, ẹnìyẹn sọ̀rọ̀ bí 100, Abubakar dá méjì péré padà. Èpè tọ́sẹ́ ọwọ́ ntá Abubakar wí fún ni pé bó o ṣe ní ó rí fún mi, yóò rí fún wọn náà. Ọwọ́ ntọ́ wíwùn, anabi kan dìde ni.
Sáìsì ẹ̀.
Lànàbì bá ń bínú lọ. Ah, Abubakar bá lànàbì, ọmọkùnrin yìí ń bú mi látòní, ó sọ̀rọ̀. Mo wá fún lẹ́sí ẹyọ kan, ó sì dìde. Ànábì ní bẹ́ẹ̀ ni, gbogbo bí ṣe ń ṣépè fún ẹ yẹn, Ìwọ lè má rí, èmi rí màláìkà kan tó sọ̀kalẹ̀.
Allah.
Bí ṣe ń ṣépè fún ẹ, màláìkà yẹn gbé ọwọ́ dúró níwájú rẹ báyìí. Èpè yẹn bí ṣe ń kan ọwọ́ màláìkà ní padà sórí ẹni tí ń ṣẹ̀.
Allah.
Bí ṣe ń kan ọwọ́ rẹ̀ ní padà sórí ẹni tí ń ṣẹ̀. Ọlọ́run rán wa kó wá gbèjà rẹ nítorí pé ọ̀fọwọ́ lẹ́ràn òfin lẹ́sì.
Allah.
Àmọ́ immediately tó bẹ̀rẹ̀ tí wọn náà fẹ́ fún lẹ́sì, tó ń fún lẹ́sì báyìí, màláìkà yẹn padà sí sánmọ̀ ni.
Allah.
Ó ní bí màláìkà bàjẹ́ ti sá kúrò, ṣàìtọ́ni ó sọ̀kalẹ̀ ńbẹ̀. Ó ní mo á rí pé sètáànì ti sọ̀kalẹ̀. Anabi ní lam akun li akad máa ṣàìtọ́n. Èmi anabi ọ̀jẹ̀ jókòó níbi tẹ́sù bá wà.
Sallallahu alaihi wasallam.
Èsù yẹn ni mo rí pọ̀ sọ̀kalẹ̀ ni mo fi bínú dìde. Ẹ rí nǹkan, gbogbo ẹni tí bá ṣépè láyé, àdéhùn Ọlọ́run ní pàtùbọ̀tán wọn ò ní dáa.
Allah.
Èpè tó ọsẹ sí yàn ó lè mú ẹni yẹn o, bẹ̀tì wọn náà ó gbà bọ̀ rẹ̀ àyàfẹ́ ni tó bá jẹ́ pé wọ́n ṣàbòsí fún lóko.
Allah.
Nínú èpè tí wọlé sí yàn lásọ kìbí abẹ́rẹ́, èpè òbí. Bàbá ṣépè fún ọ, ìyá ṣépè fún ọ, o ní òsì nǹkan kan bẹ̀. Hey, bó ṣe ẹgbẹ̀rún ọdún èpè yẹn ń bọ̀.
Allah.
Ẹni ó fún ẹ níjẹ, tó fún ẹ nímu, tó dalẹ̀ rẹ̀, tó bìtírè rẹ̀, tó bà nínú jẹ́, tó bá ṣe Ọlọ́run ó sì convert ẹ̀ sí pé.
Allah.
Allah.
Ẹni ó fún yàn níjẹ nímu, ọba mi kórìíra kó bìtírè rẹ̀. Ẹni ó promote ẹ tó fi dókè, ọba mi kórìíra kó jàmbá ẹ. Kò sẹ́ni tí ó promote ẹ tí ò ní gún ẹ lábẹ́rẹ́, Ọlọ́run tí ì dún tán. Torí ènìyàn ni a ṣe nǹkan tí a bí ẹnu kọ̀sọ̀gbọ́n tó rí dá sí. Ọ wà á rántí ọjọ́ kan, ọjọ́ kan náà ló mọ̀ rántí ló fi máa gbé mi. Èyí tó bá yẹ kó sọ dariwo, bọ́ ọ bá ti kùn díẹ̀ tó náà rí pé ó kùn, tètè gbé yòókù mi sínú, má jẹ́ ọ jáde. Báráyé bá ń bàjẹ́, má bá wọn bàjẹ́.
Allah.
Máa rántí ọjọ́ kan, máa rántí ọjọ́ kan. Òjò a máa léèyàn ẹyọ kan wọlé kan nígbà mẹ́fà.
Allah.
Tọ́ ọ bá ti ba bẹ̀jẹ́ lẹ́ẹ̀kan, bójò bá tún dé òní rí bẹ̀ wọ̀ mọ́. Ló fi gbọ́dọ̀ sọ̀rọ̀ àlàtẹ́fílì mọ̀ náà ìdá.
إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى الندم.
Ìlànà Mo rẹ́ nìkan tó comment sórí program wa, ó ní ó dá mi lójú pé confam APC làfà yìí.
Allah.
Mo dẹ̀ dá lóhùn, mo ní kí ló burú bẹ́ẹ̀ tí n bá jẹ́ APC? Ṣé mi ò kí ń sọmọ Nàìjíríà?
Allah.
Àbí mi ò kí ń ṣènìyàn?
Tọ́.
Bí n bá jẹ́, kò sí tó burú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mi ò jẹ́, àmọ́ mo ń support Tinubu tó bá jẹ́ pé ètò ọ̀fẹ́ gbọ́nu.
Allah.
Ó lè wù mí kí n dìbò yókù fẹ́ni tó bá wù mí.
Bá para rẹ.
Àmọ́ tí Tinubu tó jẹ́ràn Yorùbá yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbésẹ̀ tó bá gbé ní ó mú Yorùbá realize ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń lé látijọ́ yìí. A try nǹkan wò, a ló fail.
Allah.
You just have to try it kó o tó sọ pé fail. Option, the only available option lásìkò yìí, ó ní presidency. Tọ́lọ́mbàjá àríbòdì, tá a bá àríbòdì ń gbà yẹn ló tó kan, kí ló tó kàn?
Plan B.
Ọlọ́run ọ̀dá ló tó kan plan B. Mo sọ ní January 2021, nígbà tí ìlú ń gbóná tọrọ ńlẹ̀, mo lẹ́yìn Yorùbá ẹ̀ máa ní plan B talẹ́ lò, ẹ̀ tètè máa plan rẹ̀ lẹ̀. Jojúmọ́ làwọn plan tiwọn.
Allah.
Tọ́lọ́run ọba ṣàánú bàbá Tinubu ni ọ̀tá pọ̀jọ̀ rẹ lọ.
Oh oh.
Wọn àfẹ́ kó dókè. Àṣeyọrí orí àwọn tó ti bíldì sókè ńlọlọ́run fi ṣàánú ẹ̀.
Allah.
Ọwọ́ àṣàánú ẹ̀ ni kò ìdókè. Ebi primary láti ṣe.
Primary.
Ó kù lẹ́sàn gbangba.
Allah.
Ìran Yorùbá, ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọ̀dà akọ̀dá tìyín nù. Èmi ní tèmi, gbogbo òbò yòókù ẹni ọba wù mí máa di fún ẹnìkan, kò sẹ́ni tí ó kó èrè mi. Àmọ́ nítorí tí Yorùbá, ẹnìkan tó béèrè pé sẹ́ni kan tẹ́ gbà lọ́wọ́ àwọn olóṣèlú yìí ni, tí n bá gba nǹkan lọ́wọ́ ẹ̀, kí ló burú mbẹ́?
Tọ́, kí n tiẹ̀.
Ń gba wọn pẹ́ẹ́nì rí lọ́wọ́ bàbá Tinubu.
Allah.
Bẹ́ẹ̀ tí mo láwọn èèyàn tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́, tí n bá wá, tó bá wá fún mi, ẹ̀tọ́ mi ni.
Allah.
Àti pé mi yẹn tiẹ̀ kọ́ interest pé báwo ni Yorùbá ò ti ní àtẹ̀mẹ́rẹ̀.
Ní dèrò ẹ̀yìn.
Ẹ̀yin yìí náà ló jẹ́ yí pé tí wọn ò bá fún bàbá Tinubu ní ticket yẹn, wàláyé ẹ̀yin náà lẹ́kọ̀ọ́kọ́ pariwo ta tẹ́ mọ̀ jà tẹ́ni wọ́n ti tún rẹ Yorùbá jẹ o. Wọ́n ti rẹ Yorùbá jẹ, ànígbà, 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 asọ́fóònù náà kọ̀ gbọ́ ni, ànígbà. Ẹni tí ò bá mọ̀ yín ní ó máa torí tiyín tijú pé bó ló ṣe yẹ kó wọ́n rìn.
Allah.
Torí tó ń tọ̀ ń bá jìn sí kòtò ẹ̀ ní pẹ́ rí.
Allah.
Àmọ́ tọ́lọ̀ ń bá ní kóńtọ̀ wọn succeed, gbogbo yín lẹ́yọjú pa wà lání.
Àwa ni.
Ọmọ tó bá mówó délé ní Yorùbá á yìn, kódà bọ́ jalè.
Nígbà bàbá Tinubu gba tíkẹ́ẹ̀tì ń sìn, gbogbo yín ń pariwo, ee adúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè náà, ee adúpẹ́ o. Ẹ̀rí pariwo èpè yẹn kọ́kọ́ lọlẹ̀ díẹ̀. Kí ló fà á? Àṣeyọrí àkọ́kọ́ yẹn ni.
Allah.
Tó bá di president tán, Yorùbá wàá gọ, àwọn náà wọ́n tún máa sọ mistake yẹn.
Ọmọ gẹ́fìlà.
Gbogbo ọ̀ràn yòókù ò ní ti wí, Yorùbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ wí.
Allah.
Ọmọ ọlọ́mọ ní bẹ́ńbẹ́, ìwọ̀nba ní a lè sọ nípa rẹ̀. Ẹjọ́ ọmọ tí wọ́n débẹ̀. Mélòó ni ìran Buhari ní ìran Yorùbá sọ nípa president tí ń bẹ́ńbẹ́? Mélòó ni wọ́n lè sọ? Àìmọye ọ̀rọ̀ tó jẹ́ pé wọn ò lè kan ojú abẹ níkò lórí ẹ̀. Nígbà Jonathan bẹ́ńbẹ́, mélòó lẹ lè sọ?
Mélòó?
Ẹjọ́ ọmọ tí wọ́n débẹ̀ nísìn, ìsìnlẹ́rìí tí wọ́n múra àjà yìí.
Allah.
Èébú, èpè, èpè, la ilaha illallah.
La tadhlimanna idha ma kunta muqtadira. Fadhlimu yarji'u uqbahu ila nadami.
Ìrẹ́ màmá gbọ́ kọ́ ṣe pè sóńgbọ́. Olórí burúkú ló bá ń pọkọ rẹ̀, òkú gbẹ ló bá ń pọkọ rẹ̀, mọ̀ dájú sáká ohun tí bàbá fi sílẹ̀ lọ́mọ ojú.
Lọ́mọ ojogun.
Èyí ò wọ́ ò pọkọ rẹ̀, ọmọ rẹ̀ ojogun rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n ọmọ rẹ̀ ojogun rẹ̀ lọ́dọ̀ rẹ̀, ọmọ rẹ̀ ojogun rẹ̀ lọ́dọ̀ rẹ̀ o.
Ọmọ rẹ̀ ojogún rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Màmá o, ọmọ rẹ̀ ojogun rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Mo wà láàrin àwùjọ àwọn Haúsá kan níjọ́ kan. Ìjọba tí ń bẹ lóde yìí ṣe mistake kan tí gbogbo ayé mọ̀ pé mistake ni.
Allah.
Mo wá wà láàrin wọn, mi gbọ́ èdè yẹn tán bẹ̀ tí mo ń gbọ́ fírífírífírí.
Fírífírí.
Níbi tí Yorùbá ti fi apá jánu, àwọn tí nǹkan kan gangan tó jẹ́ pé àwọn gangan ní sọ́fà kìíní yẹn. Nǹkan tẹ́niyẹn ó sọ ni pé náàmù ni, náàmù ni.
Náàmù ni.
Mo wá béèrè pé kí ni ìtumọ̀ náàmù ni tó wí, mo gbé sínú mẹ́mórì ǹjẹ́ sọnù.
Allah.
Mo sáré pé bó ṣe wí fáwọn yòókù ara wọn kan wà lẹ́pẹ̀sẹ̀.
Calm down.
Mo á lọ béèrè lọ́wọ́ àwọn tó gbá Haúsá pé kí ni ìtumọ̀ náàmù ni, wọ́n ní tí ń wí ni pé ìbára wa ni.
Allah.
Ẹ jẹ́ àbò lásìrí.
Allah.
Ìbára wa ni, ara wa ni, ẹ jẹ́ àbò lásìrí.
Dákẹ́ ń bẹ́ẹ̀.
Afasọ̀bò.
Ká ní Yorùbá nírú ẹ̀ ṣẹlẹ̀ sí léyeyeyeye o, wàláyé wọ́n fi èpè tú ìran rẹ̀.
Gbogbo kì Kì.
Àtẹ̀bú. Gbogbo ntí ìran rẹ̀ ò ṣe rí ni wọ́n tú jáde pé ìran rẹ̀ ní í ṣe.
Allah.
Ìran Yorùbá ni mo rí tí máa tọwọ́ bọnú ilé onílé tí wọ́n sì máa sọ gbogbo tí wọ́n mọ̀ nípa inú ilé ẹ̀dá.
Allah.
Ìran Yorùbá ni. Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n burú báyìí nínú ìran míì, ẹ mú èèyàn mẹ́rin jáde. Ó ṣeé ṣe káríkọ̀ kan tí ọ̀fẹ́ ẹjọ́ kò lè burú tó yín, àmọ́ ẹ múrú ẹ̀ jáde tẹ́ sọ pé mẹ́rin ní nílẹ̀ Ìgbò, mẹ́rin ní nílẹ̀ Haúsá.
Ẹ múrú yín jáde.
Ta ni ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tí ń bú àwọn ọba ilẹ̀ Haúsá? Ta ló sọ fún yín pé màláìka làwọn ọba ilẹ̀ Haúsá?
Allah.
Ta ló sọ fún yín pé kò sí ọba tó mẹ́bọ mẹ́rù nínú àwọn ọba ilẹ̀ Haúsá? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Ta ló sọ?
Tẹ́ ẹ bá mọ ntí ọlọ́lá mi ń dán wò ń bẹ̀ yẹn, la ilaha illallah. Ìran Yorùbá ni ó yẹ̀yẹ́ ọba wọn.
Allah.
Ìran Yorùbá ni ó kásọ kó lórí gbogbo afá tó níyì.
Allah.
Ìran Yorùbá ni ó yẹ̀yẹ́ gbogbo pásítọ̀ tó níyì.
Allah.
Ìran Yorùbá tẹ́ pé gbogbo ẹni ọba lówó, Yorùbá ò mú torchlight lọ́sàn tí ó fi máa tanná wo abẹ́ rẹ̀ pé ibo ló gbógun owó sí, ibo ló gbógun owó sí. Yorùbá ò bìlífù pé Ọlọ́run lè mú oore wá téèyàn bá jára mọ́sẹ́.
Allah.
Gbogbo ẹ̀ ó tẹ́ ń dì náà ni, gbogbo ẹ̀ ó tẹ̀ nídìí ni. Tó bá wá rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá dọ̀rọ̀ ọlọ́kọ láya, Ọlọ́run ló máa yẹ ìdílé tí wọn ò rí ọmọ alálùbáríkà bí.
Allah. Oh, oh.
Wọ́n ṣe wàhálà bíi kí ni tí sábà fà èpè ní. Bọ́kọ àtìyàwó bá ti ń jà, èpè lẹ́ fi ń wé àwọn ọmọ yín lórí ọ̀rọ̀ tí ò tọrọ. Ìwọ lórí burúkú yìí, ìran ẹ̀ máa sọ́fà. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àfi tí ìbá ṣe mi ni mo lọ mú ẹ lóko. Mo sọ bẹ́ẹ̀, mo wí lé ní àṣẹ́gun lẹ́ni tó tún gbẹ̀bẹ̀ rẹ̀, lẹ́ni tó tún gorí ẹ̀.
Allah.
Ó mọ̀ pé ńjọ́ ọba ti gorí ẹ̀, lè pè yẹn ti padà sórí ẹ̀.
Allah.
Allah.
Tẹ́pẹ́ ọba wa rí ibi jà mọ́, èpè yẹn wà descend sórí ọmọ tẹ́ bí. Àwọn ọmọ ọmọ wa dààmú, èpè tẹ́ ẹsẹ́ nígbà tẹ́ ń bínú, àwọn ọmọ ọmọ wa dààmú, yóò délé àfáà, yóò délé babaláwo, yóò délé pásítọ̀, kọ́tàtò náà ní ọba bọ̀.
Allah.
Nítorí pé kí ni? Ègún ló ń bàjá. Àpọ̀jù èpè ní jẹ́ ègún. Tẹ́pè bá pọ̀jù, yóò wá transform rẹ̀, yóò di ègún. Ìtumọ̀ ègún ni pé orí burúkú dìran ní jẹ́ ègún.
Allah.
Ètò túmọ̀ sí pé generation kan sórí burúkú yẹn kò lẹ̀, generation míì náà tún gbé, generation míì náà tún gbé, ní tí wọ́n ń pè léegun nù.
لا تظلمن إذا ما كنت مقتدرا، فالظلم يرجع عقباه إلى ندم، فالظلم يرجع عقباه إلى ندم.
Ọ̀rọ̀ rẹ̀ ò yanjú ń jò ti dáyé.
Allah.
Ìyàwó lọ́dẹ ọkọ, ọkọ lọ́dọ̀ ìyàwó ẹ̀, ọwọ́ àlọ́lé aláyẹ̀wò oní wọ́n yẹ̀ ọ́ wò, ẹni oní ọbọ̀ yẹ̀ wò pé kí ló mú ọ tó bá ríran ni ó yẹ kó sọ fún ọ pé èpè tó ń fà sórí ara rẹ̀ yóò lè jẹ ọ̀rọ̀ náà lọ.
Ọ̀nà lọ.
Ẹ̀yin fẹ́ pé ṣeré, ẹ mọ̀ pé yóò di ọ̀rọ̀, ẹ mọ̀ pé yóò di ègún, ẹ mọ̀ pé yóò dàdánwò.
Ó yà gbowó ẹran tiẹ̀.
Agbọ́n nínú tàwọn àgbàlagbà wọn lẹ́rú ọlọ́nkan ńlọmọ ẹ fẹ́ lọ lé ọkọ, ọwọ́ anírẹ̀ ọmọ òun tó bá ku ọjọ́ díẹ̀ tó lọ lé ọkọ, òun á fún ẹ láwọn ọmọràn kan kó tẹ̀lé.
Allah.
Ó kọjọ́ díẹ̀, bàbá yẹn bá jáde láyé. Ọmọ yìí wá ní òun ò ní yẹ ọjọ́ ìgbéyàwó yìí, ayẹyẹ lòun ò ní ṣe. Ọwọ́ àdójú oorun, ọmọ yìí lọ bá àwọn àfáà, ẹ fún mi lórúkọ Ọlọ́run tí mo lè fà, mo fẹ́ mọ ní tí bàbá mi fẹ́ sọ fún mi.
Allah.
Ó lóun ó fún mi nímọ̀ràn olówó iyebíye, kí ni mọ̀ràn náà? Ọmọ yìí bá bí Ọlọ́run yẹn náà fìlà, lọ́ba sùn. Nígbà tí ó sùn, lọ́ba lálàá, ọba bá rẹ̀ nínú oko bàbá ẹ̀, ó bá rí ejò, ejò ń lọ ràgbàràgbàràgbà. Lọ́mọ yìí bá sá, ó rìn díẹ̀, ó bá ọ̀bọ mọ́ǹkì lójú ọ̀nà, ó rí pọ̀bọ̀ ń jẹ banana kan lọ́wọ́, ó fẹ́ fún ní ọ̀gẹ̀dẹ̀ míì tó wà lọ́wọ́ tiẹ̀, ńlọ́bọ̀ yẹn ranjú mọ́ èyí tí ń bẹ lọ́wọ́ ọ̀bọ, ó sáré pò mẹ́rùpẹ̀ tọwọ́ ẹ̀ lókùtọ̀ fẹ́ gbà.
Allah. Ó fẹ́ gba ní.
Ọdẹnu ọ̀nà lé bàbá ẹ̀, ọba màálù lẹ́nu ọ̀nà lé, ọdẹ ìkùlé bàbá ẹ̀, ọba ẹ̀sìn ńlọba tají, ọba lọba àwọn afa bàbá òun ò fóun nímọ̀ràn, aláwo lọlá ó lálàá tó ń ní a bàbá rẹ ti fún ọ nímọ̀ràn, bókú bá ti kú kò lè ṣe nǹkan kan fara ayé mọ́, Ọlọ́run tó lò kú ní ọmọ bá fi sí ọ̀rọ̀.
Allah.
Tọ́ ọ bá lálàá rí bàbá ẹ̀ pé ń bínú, Ọlọ́run gangan ní ń bínú. Tọ́ ọ bá lálàá pé bàbá ẹ̀ ń yọnu, Ọlọ́run ní ń yọnu.
Allah.
Ìyá ẹ̀ tó ti kú, bọ́ ọ bá lálàá pé ń bínú, gbàpọ́lọ̀ ní ń bínú. Tọ́ ọ bá lálàá pọ̀ sórí kọ́, òkú ò ní pírọ́blẹ̀mù mọ́, ìwọ ló ní pírọ́blẹ̀mù. Kí wàá nìtumọ̀ àlátọ̀ ńlá yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, inú ẹranko tó rẹwà tó beautiful láyé, snake jẹ́ kan. Àwọn ejò kan bẹ tó o bá ń wò wọ́n, ò ní fẹ́ gbójú kúrò níbi tí wọ́n rẹwà dé.
Allah.
Àmọ́ bẹ́ẹ̀ jò ṣe rẹwà tó yìí, olójú ẹni tí fẹ́ sin as domestic animal, nítorí kíni? Ẹnu ẹ̀ burú, ó jẹ́ pé lọ. Ẹni ejò bá fẹnu yẹn sá, ibẹ̀ ló ń tàn ó kù sí.
Allah.
Èpè ẹnu rẹ ó lè má jẹ́ kó orí ilé ọkọ gbé. Ṣọ́ra, rẹwà bí ejò ní, má làhán bí ejò.
Allah.
Ẹni ọba làhán bí ejò lọ́wọ́ orú ikú tí pa ejò kan yìí. Ikú rádaràda lejò òkú, ejò òkúkú jẹ́jẹ́ rí.
Kí wọ́n nà ń
Kí ló fà á? Nítorí ahọ́n ẹ̀.
Allah.
Ó ní kí ni túmọ̀ ọ̀bọ tóun rí? Ó ní tí bàbá ẹ̀ ń sọ fún ẹni pé máa mú oore fẹ́ni tó bá sóore fún ẹ o. Má torí ipò orí oore mi gbà lọ́wọ́ ẹnìkan, oore tẹ́nìkan ṣe fún ẹ tẹ́lẹ̀ kó wá pò mérùpẹ̀. Ìwà aláìmoore ni kì í jẹ́yàn látúbọ̀tán rẹ.
Allah.
Yìí sì ba rẹ́kọ̀dù èèyàn jẹ́ ni. Má torí èní kó gbàgbé àná, torí ẹni ó bá torí èní gbàgbé àná, ọ̀la ò ṣú ọ̀fun.
Allah.
Kóró ọsàn tó mú dání, ó ti mú ọsàn yẹn, ó ti mọ̀ bó ṣe dùn tó. Kóró tí seeds tó jáde nú ẹ̀, kóró tó jáde nú ọsàn tó o bá dà sínú erùpẹ̀, irú ọsàn tí ó ti bẹ̀ jáde ọmọ.
Allah.
Dídùn ní kíkan ní ọmọ òní lóní òní lórí ọmọlá. Ẹni ọba ṣe ẹ́ lóore, fóore san oore ni, má fi bí san oore.
Allah.
Má ṣe the worst fẹ́ni tó ṣe ẹ́ lóore. The worst kì í jẹ́ kẹ̀dá ó gbàgbé aburú tí wọ́n bá ṣe fún. Ó ní kí ni túmọ̀ màálù? Ẹlẹ́ẹ̀kẹta, kí ni túmọ̀ ajá? Mo gbàgbé kí n wí yẹn. Òun rí màálù, òun rájá lẹ́nu ọ̀nà. Ó ní bẹ́ẹ̀ ni. Òwe ní pa fún ẹ pé tọ́ ọ bá délé ọkọ mọ́jọ ní ṣìnàbìnrin. Zina ni ò jẹ́ kájá ó níyì. Kò sakọtọ́ orí ajá tó fẹ́ gùn, yóò fẹ́ ti bí ilẹ̀ fún ni. Ọlọ́run wá rí bẹ́ẹ̀, ajá lè bímọ 10 lẹ́ẹ̀kan náà.
Allah.
Màálù lè má bí, ó lè má bí ju ọmọ méjì lọ. Níjọ́ wọn ti bí màálù ló ti lálùbáríkà jọ máa já lọ.
Allah.
Abẹ́ obìnrin tí wọ́n bá ń ti oríṣiríṣi nǹkan bọ̀ tí wọ́n ń yọ, bọ́yá lọ́mọ alálùbáríkà lè jáde ńbẹ̀.
Allah.
Kò sí nǹkan retí jáde nínú dustbin, kò sí nǹkan retí jáde nínú septic tank, nínú soakaway. Ibi òǹkàlùkù ń bẹ̀rẹ̀ tí wọ́n ń toilet sí, ara ni wọ́n bẹ̀rẹ̀ ń bẹ̀, wọ́n dìde. Kò sí nǹkan retí ó jáde ń bẹ̀.
Òórùn burúkú ni.
Ó ní kí wàá nìtumọ̀ ẹṣin? Bàbá ẹ̀ ní lọ́ọ́ nítẹríba ni. Ẹṣin nítẹríba, bó ṣe ga tó gànà kù yẹn, tó bá jẹ́ pọ́mọdé ló máa control tí ó ránṣẹ́, á tẹríba fún, yóò dẹ̀ gbé kọ́sá ti máa control. Bọ́mọdé fẹ́ ránṣẹ́, ó ń jíṣẹ́ lọ ni. Aráyé wá rí i pé ẹṣin nítẹríba, ẹṣin wúlò. Gbogbo ẹranko, domestic animal, wọ́n wó oúnjẹ lọ fúnra wọn ni, ẹṣin kì í wó oúnjẹ lọ. Odidi èèyàn ni wọ́n yàn tí ẹṣin ti ń fún lóúnjẹ, wọ́n ń pè lápapọ̀ ẹṣin.
Allah.
Tó o bá délé ọkọ lọ nítẹríba kó o lè bá a máa jẹun rọrùn.
Fún lórúkọ.
Wá wo ayé tẹ̀sìn jẹ bó ṣe dùn tó yẹn, kékeré ni o. Ọjọ́ tẹ̀sìn bá jáde láyé tó kú, ìrù díẹ̀ kò tún wá ní bọ́ sọ́wọ́ ọmọ tálíkà. Àwọn olówó lókù tí wọ́n máa mú, àwọn ọba ayé ni wọ́n máa mú ìrùkẹ̀rẹ̀ ẹṣin lọ́wọ́. Gbogbo ẹni bá ti fẹ́ ṣàdúrà fún ni wọ́n rà máa fi nà lórí báyìí. Ìyẹn ń túmọ̀ sí pé ayé tẹ̀sìn ọ̀jẹ̀, ìrù díẹ̀ ọ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Dákun má ṣe ṣépè mọ́ nítorí Ọlọ́run.
Torí
Má ṣe pé fún wa mọ́.
Nítorí Ọlọ́run, ọmọ bàbá onípọ̀nmọ́
àbígbá lẹ́yìn.
Má ṣe ṣe pé fún wa mọ́.
Nítorí Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo fi ọlá Ọlọ́run bẹ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run kó bùn ilẹ̀ Yorùbá ní sùúrù, kó bùn wá ní ọgbọ́n, ìmọ̀ àtòye. Kò sí ìran tọ́gbọ́n tó Yorùbá, kò sí ìran tó smart tó Yorùbá, kò sí ìran tó kàwé tó ran Yorùbá.
Allah.
Àmọ́ gbogbo ọgbọ́n wa, ẹ̀ǹkùlé àgọ́ ló ń já sí, nítorí páàkì appreciate oore tọ́lọ́run bá ṣe fún wa. Kò sí ìran tọ́lọ́run ṣe oore fún, tọ́lọ́run yọ ọmọ kan nínú ọmọ wọn, tọ́mọ yẹn wá perfect. Á níbi tí a kù sí ènìyàn ni, kò gbọ́dọ̀ mọ́ níbi tí ó kù sí. Ibi tó kù sí yẹn náà lẹ́ẹ̀fì máa mọ̀ pé nìyẹn ni, kì í sọ lọ́hùn.
Allah.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ṣẹ́gbọ́n, ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Mo fi Ọlọ́run fún bàbá Tinubu, Ọlọ́run fún ẹ ní ṣẹ́gun.
Àmín.
Bàbá Tinubu, àlóore tó kọ́ fọwọ́ ọba kó má parẹ́.
Kó má parẹ́.
Èyí tó bá fẹnu bà kó má dòfo.
Kó má dòfo.
Èyí tí ń bọ̀ lọ́nà tá ń retí.
Tá ń retí.
Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Ọba Ọlọ́run máa fa wẹ́yà. Ọba Ọlọ́run máa fa wẹ́yà.
Tẹ́ni tẹ́ni takísà ń ta.
Ọba Ọlọ́run máa fa wẹ́yà. Ọba Ọlọ́run máa fa wẹ́yà.
Ẹni ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílẹ̀ ní ẹgbẹ́ Redeem Camp, ilẹ̀ yẹn just 1.2 million ní plot kan, àárín ìlú ló wà, kì í ṣe inú gbó. Ẹ tètè ra wìtìwìtì kó tó tán, sara price la jù sílẹ̀. A ní ní Alápákó, eléyìí tó fèsì títì tó jẹ́ residential mega city ní níbẹ̀. Àwọn èèyàn ti ra lẹ̀ lọ rẹpẹtẹ ń bẹ̀. A kàn ń bẹ over 1,000 tán ti ra lẹ̀ lé gbígbé ń bẹ̀ pé kó ń kálukú dìde wá kọ́ tiẹ̀. Ẹ dákun, ilẹ̀ tẹ́ ẹ bá fi sílẹ̀, igbó ni. Torí ìtọ́lọ́hún, àwọn aráàlú òyìnbó ti ra ilẹ̀ jù níbẹ̀, just ₦600,000 per plot. Bọ̀ọ̀bá dẹ̀ fẹ́ tó dojúkọ express ọ̀wà. Àwa ní farmland tó tí ó jìnnà sí tó náà dojúkọ express, ₦1 million per acre. A ní lẹ́yìn ẹ̀ tó wọnú acre lòun náà, farmland lòun náà, ₦550,000 per acre. Àwa ní lọ́nà Ìbàdàn sí Sẹ́yìn, buy one acre, get one acre free. Tó o bá ti san ₦700,000 méjì, ọ̀ra ẹyọ kan nìyẹn, àwọn tó wà bọ̀ ní kankan.
Éka méjì.
Tó o bá ra 100, 200 lọ́gbà.
Allah.
A ní lọ́nà Ìṣẹ́yìn sí Ṣakí.
Ó ti ṣe
Gbogbo ilẹ̀ Yorùbá la wá nílé la nílẹ̀ sí. Àjẹ ọdún yìí lílọ ni pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Àràfà Jímọ̀ ńlẹ́lẹ́ ìta tún fẹ́ ṣe. Àti ṣe àràfà Jímọ̀ kan yìí ń sìn, ó gbọ́dọ̀ tó bí ọdún 8 àbọ̀dún 9 tí mi bá ṣe mistake. Àràfà Jímọ̀ ni bàbá mi Àkìlápá ni wọ́n ṣe kàn láyé.
Èmi mọ jáná sùn fún wọn jọ náà. Alárafa jimá bùṣírè
Bùṣírà làkà bùṣírà.
Congratulations.
Bùṣírè bùṣírà làkà bùṣírè.
Àràfà jimá ó ní the best àràfà téèyàn lè gùn láyé. Ẹ wá àwùjọ tí ọ̀bọ̀ Sárafa jimá níjọba Saudi gbé tiwọn dé ni wọ́n láwọn dín èrò kù. Àwọn bá ìwọ̀nba àwa tá a bá lè lọ, Ọlọ́run fi àlùbáríkà sí. A nílé kan tó pàtàkì níwájú UI nítòsí University of Ibadan, ìyẹn náà wà fún títà. Àjì ọdún yìí lílọ ní tá a bá ti ti àjìdé, à ń lọ umura nínú oṣù August, umura Muharram, à ń lọ nínú oṣù August pẹ̀lú ògo Ọlọ́run. Ọjọ́ kẹsàn-án tásúra àti asúra tán bàbá ń pè ń káyókáyó yọ̀ọ̀bà wa ń bẹ̀. Tó bá di December, à ń lọ sí umura again. January, àgbàbẹ̀ cross sí Dubai, àmọ́ wa bọ̀ wálé àlùjọ 3 ní Dubai. Kọ́lọ́hún ó ṣe nírọ̀rùn. Ẹ mọ́ ọmọ yín wá sí school wa, school wa lálùbáríkà. Àní nìbàdàn, àní lẹ́kọ̀ọ́, adẹ̀ lóstẹ̀ tó dáa. Àti fẹ́ bẹ̀rẹ̀ tafidul Quran, memorization of the Holy Quran, a fẹ́ bẹ̀rẹ̀ fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti wọlé sẹ́sàn tuntun tí wọ́n fẹ́ wọ̀ yìí pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run. Ilé kéwu wa, àtúndálé kéwu ní lọ́tọ̀ nílùú Ìbàdàn, ẹ mú wọn wá bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe nírọ̀rùn. Gbogbo ẹ̀yin alálàájì wa tẹ́ ń bá wa lọ́rìn àjò lórí Rauda Travel, Baka Travel àti You Fit Fly, ẹ lọ́la ńlá fẹ́ gbabẹ́rẹ́, ńlá fẹ́ pín aṣọ mọ́ aṣọ àǹkárá, ńlá fẹ́ pín báàgì, ńlá fẹ́ yẹ káàdì kọ́fìdì yín wò, gbogbo ẹ̀ in preparation fún ìrìn àjò hajj aláràfà jimọ̀. Kọ́lọ́hún ó ṣe nírọ̀rùn fún wa. Ẹni wọkọ̀, ẹni wáyà mọ̀jẹ̀rà kálẹ̀, text message tó bá ń bẹ ní Nàìjíríà, tó bá ń bẹ labroad, lo WhatsApp number. Ibi tó wà náà níyàwó àtọkọ ẹ ni wọ́n ti wá bá ẹ pẹ̀lú yọ̀ọ̀dà Ọlọ́run. Ẹ bá wa dòwò pọ̀, Ọlọ́run ó bá a fẹ́ràn yín. 08057818180, 08035066112. Ẹ̀yin tá n pé Tinubu ní í ṣe ẹ̀ ṣe mistake, bó ṣe rí nu. Mo support ẹ̀ nítorí ipò jẹ́ Yorùbá. Bàbá Tinubu, àlóore tó kọ́ fojú kan kó má parẹ́.
Kó má parẹ́.
Èyí tó bá fẹnu kan kó má dòfo.
Kó má dòfo.
Èyí tí ń bọ̀ lọ́nà táwọn retí, ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Àmì o, ọba Ọlọ́run máa fa wẹ́yà, ọba Ọlọ́run máa fa wẹ́yà o, ọba Ọlọ́run máa fa wẹ́yà, ọba